Àlàáfíà ni. Aya ńkọ́, ọmọ ńkọ́? Okùnjọ mẹ́ta, ṣe dédé iṣẹ́, ṣe ń ṣe nígbà, ṣe ń ṣe nígbà, ṣe kà ń ṣe yànjú. Ẹ máa bẹ́ni ká lọ. Ẹni tó bá yọkùn ní kẹ́ ẹ gbowó fún. Ẹ má ṣe gbowó náà fẹ́ni tó ṣe nú pẹlẹbẹ. Ṣé ń bẹ? Olú ayé fújì ìwọ làlàyé bàbá ọ̀rọ̀. Ó bá ṣe bí àwa bí ọgbọ́n la ó bẹ. Àlọ́ mi àlọ́ ajíwá sí o àlọ́. Àlọ́ mi àlọ́ ajíwá sí o àlọ́. Àní kí lórí tó ṣẹ́jú ẹ̀ ò dá ìsọ. Kí lórí tó ṣẹ́jú ẹ̀ ò dá ìsọ. Láti ó dára lóhùn ní yeye ò dá ìsọ. Ó dára lóhùn ní yeye ò dá ìsọ. Èyí ni New Fuji music Àyìndé. Èyí ni New Fuji music Àyìndé. Kí ló kọjá lójúde ọba tí yóò kọ́ bá o? Agbára. Tó kọjá lójúde ọba kò kọ́ bá o. Agbára. Èwo ló bàbá jẹun tí yóò sálámọ̀ o? Eṣinṣin. Tó bá ní jẹun tí yóò sálámọ̀ o. Eṣinṣin. Ọ̀pá tí rí kan lẹ̀ ó kọrùn òjò. Ọ̀pá tí rí kan lẹ̀ ó kọrùn òjò. Igi tí rí kan lẹ̀ ó kọrùn òjò. Èwo ló bá sómi tá ò kúrò ẹ̀ ò ògiri. Tó bá sómi tá ò
Àlọ́ mi àlọ́, àlọ́ la gbé wọlé lónìí. Mo tún gbé dé.
Fuji music.
Olóyin mọ́mọ́ ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́ ń yá. Ẹ kú àbọ̀, àtúntì dé lónìí.
Iṣẹ́ tó sábà lọ.
Àti gbórí wọlé o, ẹ má bínú pàápẹ́ ó pẹ́ wá díẹ̀ lónìí. Ire tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́ o. King Wasiu Ayinde máa ṣá ó ní kí ló ń bọ́ bá jẹun tí ò palẹ̀ mọ́ eṣinṣin ni. Kí ló ń bọ́ bá mu tí eṣinṣin? Kí ní kọba ní kó abẹ́? Àwọn àlọ́ àpamọ̀ nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín o, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ ṣeun àná, apàdé lánàá, aláàbá pàdé lónìí, àtúríra lónìí. Olúwa mọ̀ àdúpẹ́ o. Òní lọ́jọ́ kìíní oṣù karùn-ún ọdún 2018. Òní tún ti ń lọ. Àmọ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ kú oṣù tuntun lọ́kùnrin lóbìnrin níbikíbi tẹ́ bá wà, ẹ kú oṣù tuntun o.
Àti fọmọ ló jẹ òjò òdògùn ó dẹjọ́ ìgbẹ́ kò sówó láì pariwo.
Mo rí yín o, bẹ́ẹ̀ tún ti wọlé lónìí. Tọ́lá Orùkù Ọ̀ṣọ́bùkọ́lá, màmá ní First Lady ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington àti Baltimore District. First Lady wa nìyẹn, ìyàwó president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún. Ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín, ẹ kú àbọ̀.
Ọládẹ̀ǹdé orí òkè, múrẹ́yìn náà o. Ẹ ṣé, ẹ kú àbọ̀. Àtúntìdé lórí Dayọ̀ Agboola Radio TV lónìí. Ẹ kú àbọ̀. Rose Moiki, Rose Moiki, mo rí yín, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, àtìdé. Ayọ̀dèjì Manuel, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ ṣeun tẹ́ ń jọ ẹ̀wà lójoojúmọ́. Bó o ní Nàìjà, ẹ pẹ̀lẹ́, ṣọwọ́ yá. Ẹ ṣé, orí ètò Ṣọwọ́nyá la wà o. Ẹ kú àbọ̀.
Owó ìbásọ̀rọ̀ ọmọbìnrin ló ń gbà ó. Ọlọ́run bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká lè rówó náà. Ìjọba ẹ bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká lè rówó náà o. Ọlọ́run bá wa
Ìjọba wọn ní ẹ bá a ṣe ọ̀gbàdẹ̀rọ̀ káre owó náà. Princess Adenike Badmus Alexis, mo rí yín o. Princess Adenike Badmus Alexis, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Amos Ọmọtúndé, mo rí yín o, ẹ kú àbọ̀. Wùmí Àbẹ, ẹ màmá kú àbọ̀, bó o níṣẹ́ wa, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, mo kí yín, ẹ kú àbọ̀.
Ijó ijó lẹ́sẹ̀ orí fújì gẹ́gẹ́gbẹ́ mélèé nìkan jó. Mélèé nìkan jó. Mélèé nìkan jó. Mélèé nìkan jó.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, bó o ní ṣọwọ́ ń yá, ẹ pẹ̀lẹ́, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ díẹ̀ díẹ̀, ẹ máa jí gbọ́ ni o. Àkànmú, mo dúpẹ́, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín o, ẹ kú àbọ̀. Pásítọ̀ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, Pásítọ̀ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, mo kí yín, ẹ kú àbọ̀. Dámiláre Daniel ọmọ àṣepè, bó o ní Màkè ṣòwà? Yes, báwo ni? Ṣóun enjoy mi, mò ń enjoy ẹ. Ẹyin, ẹ káàbọ̀ sórí ètò, gbogbo yín mo kí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, ẹ kú àbọ̀.
Bó bá dé kúrò ṣálálàbà kú ẹwà. Ijó fújì ní tarúgbó pẹ̀lú ọmọdé. Ọmọ lọ́jọ́ bí o. Congratulations.
Ọlábọ̀dé Quadri, mo rẹ́yìn náà o. Ọlábọ̀dé Quadri, mo rí yín, I can see you. Vega Villanueva Brian, Vega Villanueva Brian, mo rí yín o, welcome to the show. Síkírù Adémọ́lá Adégbẹ̀sán, mo rí yín, ẹ kú àbọ̀. Yes, mo fẹ́ kí gbogbo wa lọ́wọ́ kan náà ká tó wá kàn lọ agbami ètò. Yes, Síkírù Adémọ́lá Adégbẹ̀sán, mo kí yín o, ẹ kú àbọ̀.
Kàfáyà tún ní Ìbàdàn. Tíjọba wà lẹ́sẹ̀ o. Àlàbí tàbí kí mi. Bàbá Àjíbọ́lá kọjú sẹ́mi déwálé. Bó bá
Ẹ ṣeun o, Ruth Ọláìdé Adéjùmọ̀. Wọ́n ní happy new month, may the Almighty God bless us yànfùyànfùn in this month of May, amen. Ọlọ́run ó bùkún wa lóṣù May tá a wà yìí. Wàsíù gbósókè.
Kò ṣáà ti máa gbọ́ orin fújì yìí o. Ọwọ́ tó ń sọ̀rọ̀ o. Ọwọ́ tó ń gbéṣẹ́. Ọwọ́ tó ń sọ̀rọ̀ o. Kò ṣáà ti máa gbọ́ orin fújì yìí o. Bó bá wá ń jẹ lọ́wọ́.
Ryan Sharif, múrẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá rèé o, àtúntìdé. Ryan Sharif, I can see you, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ìsàlẹ̀ ṣáà ní ìjó wa o. Bó jẹ́ ti fújì.
Adéwálé Ọlọ́lá, ọmọ wọn láàrin gidi, bóòní, ẹ kú àbọ̀. Ee, Olúayé fújì rèé.
Ṣẹ́wọ́n wa tí ẹ ń wò yìí o, àwa láéláé. Ọmọ oníjó ló gbàjọ́, ọmọ onílù ló gbàjọ́.
Lónìí ó máa gan tí ọ, ó máa látàn bọ́gì. Àwọn táwọn yìí, àwọn ní Islander Òtúmù yìí wá Ọpẹ́yẹmí, ẹ̀kú àbọ̀ ee. Àwa tẹ̀ ń wò yìí, àwọn ní Islander ee.
Jókòó àjàdí mi sàméjì o, àwa
Olúayé Fújì ló ń bá lọ́wọ́ lórí ètò Ṣọwọ́ ń yá la wà. Babalọ́tà Digital Studio, ibẹ̀ láti kàn sí gbogbo àgbáyé. Pastor Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, wọ́n ní by all means, make yourself happy, have a wonderful month. Òótọ́ ni, ẹ láyé méjì láti lò, ayé kan náà ni ẹ jẹ́ dúra yín nú. Àwọn testimony tá à ń gbọ́ ni pé gbogbo táǹtà bá wà lórí afẹ́fẹ́, a máa múnú àwọn èèyàn dùn. Inú tó Olúwa ṣeun, ẹ tó yẹ kó lè ṣe ra ẹ̀ léṣe, tó yẹ kó bínú ṣe ra ẹ̀ léṣe, kó fi rònú para ẹ̀. Àtú wọn sílẹ̀, that is evangelism.
Ṣáwàlà lè kó, àwa la lè kó. Ṣáwàlà lè kó, àwa la lè kó.
Olúayé Fújì ló ń bọ́.
We must dance o, whether rain dey fall, àbí sun dey shine. Ṣàó ṣàó, ṣàwà ṣàwọ̀, ṣàó ṣàó, ṣàwà ṣàwọ̀. Ijó ijó ijó, come and dance o. Ṣàó ṣàó, ṣàó ṣàó, ṣàwà ṣàwọ̀, ṣàó ṣàó, come and dance o, come and dance o, come and dance o.
Ó ní ó yé máa dá sùn. Wàsíù track lè kọjá bẹ́ẹ̀, ó máa play ẹ̀ tán ayin. Orun sì ti fẹ́ máa kùn mí. Ẹ jẹ́ kó bèsèrè náà bá a dá sí oje. Kọ̀ǹkọ̀ tó bá kéré fò àkànlápá. Nọyémi Corazon, Nọyémi Corazon, how are you? Tẹ́ ẹ bá ń gbọ́ Nọyé, orúkọ Ìgbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi Corazon, èdè Spanish ni, olólùfẹ́ mi ló ń jẹ́ túmẹ̀. How are you? Nọyé my love, how are you? That's the meaning of that name, Nọyémi Corazon. Welcome to the show. How are you doing? Yes, this is live, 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 live from Dayo Agboola Radio TV. Ṣọwọ́ yá lètò yẹn o, ẹ kú àbọ̀. Ìlú lẹ́pọ̀ tèmi ẹ gbọ́dọ̀ mọ́ mi.
Ìlú lẹ́pọ̀ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́pọ̀ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́pọ̀ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́pọ̀ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Bí mọ́tò bá lẹ́pọ̀ ṣe mọ̀ pé kò lè dákẹ́. Bí tẹ́lẹ̀ bá lẹ́pọ̀ ṣe mọ̀ pé kò lè dákọ́. Ọkọ̀ ojú omi bí kò rẹ́pọ̀ kò ní ṣiṣẹ́. Onílù mi fún mi lẹ́pọ̀ má jẹ́ sùn rárá o. Ìlú lẹ́pọ̀ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Ọmọọba Adé King, ọmọọba Adé King láti London, ẹ kú àbọ̀. Àwọn awojagunmólú nìyẹn, ẹ kú àbọ̀. Ẹ̀yin Yẹmí Yẹmí náà ń kọ́ ṣẹwà àti Lára Làṣìṣì, ẹ kú àbọ̀ sórí ètò wa. Yes, happy new month, happy new month. Ẹ kú oṣù tuntun. Oṣù eléyìí á san wá o, á san wá sówó, á san wá sọ́mọ, á san wá sálàáfíà, á san wá sáìkú baálé ọ̀rọ̀. Ẹ kú àbọ̀. Òbésèré ọmọ rápálá rèé, Abasido Papa.
Nítorí wípé tó mọ̀ kọ́ sí kì í pàgò. Ẹni tó bá mú tí gbogbo òun lọ sí máa pa. Orí tèmi máa gbọ́dọ̀ wọ̀ o. Báyé bá ti bọ̀.
Adéwálé Ọlọ́lá ó ní happy new month to you all. Ẹ ṣé, ẹ ṣé, happy new month.
Mo ṣe fẹ́lẹ́dùmarè tó mọ iye ẹni tí yóò pa òkú tó dá. Ìwọ farapa lọ́mọ kò rawọ́. Ó rawọ́ sílẹ̀dùmarè kó lóhùn ìbájọba. Ẹ ò sọ fún mi. Bẹ́ẹ̀ mo bá máa wúwo láti gbé àkàndí àbá sí owó ẹlẹ́sìn ọ̀rọ̀ o. Alápálá máa ti gbàjọba o. Ìjọba.
Mercy Nnamdi Gbẹ̀ngà Ṣówùmí, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú oṣù tuntun yìí, oṣù asanwásówó, asanwásọmọ, asanwásàìkúbalẹ̀ ọ̀rọ̀. Happy new month.
Èmi ìsámọ̀dé èmi ìsámọ̀dé tí mo fi ń kọrin gbogbo lórí tó bọ̀ lẹ́yìn ẹ̀mí ayọ̀ rápá láti gbàjọba.
Eh. Aha. Lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́dọ̀ tiwa, Pastor Titus Adémọ́lá, Adémọ́lá Pastor Titus, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yára, mo rí bí ẹ ṣe ń wọlé, I can see you. Hey, Mercy ó ní happy blessed new month. Ẹ̀gbọ́n, ẹ mọ̀mọ́ ṣeun, thank you, God bless you yafuyafu. Mo ní lọ́dọ̀ wa lọ́wọ́ bá lọ́wọ́ báyìí, aago 1 kọjá ìṣẹ́jú 21, ẹ̀yin tí Nàìjà, aago 6 tí yín kọjá ìṣẹ́jú 21. Adémọ́lá Pastor Titus, happy new month to you all, happy new month.
Ẹ̀mí ayọ̀ rápá láti gbàjọba. Àníkẹ́ ní ayọ̀ rápá láti gbàjọba o. Ẹ̀mí ayọ̀ rápá láti gbàjọba. Wọ́n ti fún mi ládùúrà o.
Sọ́sà.
Wọ́n ti fún mi ládùúrà o. Wọ́n ti fún mi ládùúrà wípé kí n máa kọrin nìṣó.
All right, Òbésèré.
Wọ́n ní kò séwu fún mi lọ́nà kí n máa
Jẹ́ káwọn tó pẹ̀ ládùúrà gbórí wọlé.
Ló mú mi rántí ọjọ́ tí mo lọ dé òsì.
Àwọn tó bá Òbésèré ládùúrà, àwọn náà náà ń kọrin lọ́wọ́ yìí o. Yeah. Ọládélé Thomas Aróyin lóhùn, Ọládélé Thomas Alóyin lóhùn, ẹ kú àbọ̀ sórí ètò. Chief Executive Officer, A Life Saver Healthcare, ẹ káàbọ̀, mo rí yín. Chief Executive Officer, God Assist Bank, mo mà rí yín, ẹ kú àbọ̀. Chief Executive Officer, Délé Thomas African Radio Station, New City, Texas, mo kí yín o, ẹ kú àbọ̀. Bó o ní, ẹ kú iṣẹ́, ṣọwọ́ ń yá. Happy new month o, ẹ kú oṣù tuntun. Princess Alice Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́, mo rẹ́yìn náà o, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ má bá wa ṣí àrẹ̀ fáwọn èèyàn yín. Barrister rèé, gbóhùn sókè.
Mr. Fuji.
Àwòránlá Ọláníyì, bóò ni ṣé wà? Mo rí yín o, ẹ kú àbọ̀ orí ètò Ṣọwọ́ ń yá rèé. Òní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2018. Mo sọ pé a ti ń mú ọdún yìí lọ o, àti mákàsọ̀ ẹ̀ lọ, àkàlọ̀ karùn-ún la mú yìí. Olúwa máa ṣọ́ wa, a máa gun gbogbo ẹ̀já. Ẹ kú àbọ̀. Ẹgbẹ́lẹ̀ iná tálẹ́mọ̀ tó kọ́ nìyí lóore.
Ọmọ mi ẹlẹ́lẹ̀, kí ló dé tó wúlẹ̀? Fàyà jù dílé, òtúra ká kò bọ́. I like your smile, baby kan
Tẹ́ ẹ̀ bá mọ̀,
ṣòfin òtúra ká.
Òbésèré lókè léyìí, ẹ má jòyè àyín lẹ́nu. Abasido Abbas Òbésèré ọmọ rápálá olókè léyìí.
Ẹ̀yà sí àní pàtí pàtí, ẹ̀fọ̀wọ́ kó tọ̀kí tọ̀kí, kánú lẹ̀ fi bèbè rọrí. Yẹn tí wàá ságbó wa rí. Ẹ̀yà sí àní pàtí pàtí.
Ó ní ẹja sí a ní patí, ẹ fọwọ́ kó tọ́kí. Òbésèré alájàkáṣà.
Ọkàn jẹ́ kájọ fún, èmi pẹ̀lú ẹ̀ka máa jó. Kí ló dé tó fẹ́ máa ṣó? Twist your body slow slow. Baby dákun gbà mí mú. Má jẹ́ káwọn pàdé ẹ̀ kan ṣe wù. I dey dance like pick a first. Twist your body slow slow.
Òbésèré alájàkáṣà, ẹja sí a ní patí ló pelé yìí, ẹja sí a ní patí. Ẹ máa ṣeun, Àwòránlá Ọ̀làníyì, wọ́n ní Diamond bí keep the good work going. Ẹ ṣé, God bless you. Ọlá yín náà ni. I can see you, I can see you. Fọ fẹ́ràn mi, ọlọ́wọ́ piano bóòní. Ẹ kú àbọ̀, ìyá ńkọ́, ọmọ náà ńkọ́? Òbésèré rèé o, fọ́ǹkì tó kí ó ní ẹja sí anípatí. Òbésèré alájàkáṣà lóore.
Baby call me, baby call me, baby call
Ta ló ní òsì talent ní Nàìjíríà? Ta ló láwọn ọ̀dọ́ Nàìjíríà yọ̀lẹ́? Ta ló ní creativity òsì Nàìjíríà? Wọ́n yìí ẹ̀ mọ́ dá wọn lóhùn. Ebó náà rí yìí, Òbésèré onífújì rèé, olóńkọ hip hop yìí, ẹ gbọ́. Maria Azerina, Maria Azerina, I can see you. Welcome to the show. Hey, welcome to the show. I can see you. Délé Thomas Alóyin lóhùn ló wọlé, hip hop rèé. Délé Thomas Alóyin lóhùn rèé. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mo ní ta ló sọ pé àwọn youth Nàìjíríà o, pé wọ́n lẹ́ni wọ́n. Délé Thomas ló ń kọrin yìí o. Arákùnrin tún ní healthcare, bẹ́ẹ̀ náà ló ní radio station. Ṣọ́lẹ̀ wá nù ẹ̀yìn ẹ má dáhùn gbọ́n sókè délé. Hip hop ló pélé yìí. Hey.
Bínúbínú kó máa bínú. Pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn. Halẹ̀ halẹ̀ kó máa halẹ̀.
Mo ní Délé Thomas ló ń kọrin eré lọ́wọ́, hip hop ló pélé yìí, ajá balẹ̀.
Fẹsẹ̀ halẹ̀. Kí ni yóò folówó rẹ̀ ṣe?
Mo mọ̀ pé ọ̀pọ̀ lára ẹ̀yin olólùfẹ́ Délé Thomas ẹ̀ tí gbórin eléyìí. Ó rèé o, hip hop.
Tòun tẹ̀rín ní ojú lọ. Èmi Délé Thomas, mo tún gbé tuntun
Ọ̀rọ̀ wa kékeré tá a máa dá sí lónìí. Àná gbogbo ìbéèrè tá a béèrè lánàá, ẹnìkan ṣo ló dá wa lóhùn lánàá. Mo mọ̀ páwọn èèyàn máa ń tijú, wọn àfẹ́ kán mọ̀ páwọn náà sọ. Ojú òpó wa dẹ̀ wá ń ṣí sílẹ̀ o, ẹ lè pè wá wọlé tójú bá ń tì yín láti sọ. Ó dáa lónìí, bàbá kan gbọ́mọ dání, ó bá wà lórí ẹmọ àwọn veranda lókè lórí pẹ̀tẹ́sì. Bàbá yìí sì wá sòpá, àsòpá ni ẹyin. Oró tó wẹ̀lì mọ́dì, ó bẹ̀rẹ̀ wẹ̀ ni ló pàdé ọmọ yìí. Ló bá ní kó ń gbé ọmọ, kó ń bọ́mọ sí é. Ọmọ lójú sókè báyìí. Táìmù tó fẹ́ hàn ọmọ tó wẹ̀lì jábọ́. Ọmọ sì rèé ibi òkè tó wà fọmọ lẹ̀. Nǹkan táwọn wí kọ́ làbá máa wí. Ẹ dákun, kí ló yẹ kí bàbá yìí ó ṣe? Ṣọ́mọ ló yẹ kó dì mú àbí kó fi tó wẹ̀lì lẹ̀? Mo ní kẹ́hìn rántí pé bàbá yìí so pa ó tó báyìí. Àwọn ará àdúgbò sì pọ̀ ń ta. Kí ló yẹ kí bàbá yìí ó ṣe? Délé Thomas, gbóhùn sókè. Adéwálé Ọlọ́lá ó ní all liars. Àwọn èèyàn dáhùn lánàá ló pè wọ́n lónírọ̀ yẹn o. Àbí àní tíyàwó yín bá wà ní omi, tí mọ̀mọ́ yín wà ní omi, tí 50 million American dollar wà ní omi, èwo lẹ máa mú bẹ́ẹ̀? Àwọn èèyàn dá sí. Ẹnìkan oṣù olóò pé ó máa save ìyàwó òun, àwọn yòókù òde ẹ̀sọ́ nǹkan kan. Òní náà wà ń kọ́. Kí lẹ fẹ́ kí bàbá yìí ó ṣe? Sọmọ ló yẹ kó dì mú ni àbí kí tó wẹ̀lì ó tún díẹ̀ káwọn ará àdúgbò orí pósò pa? Ẹ advice, ẹ jẹ́ á gbọ́. DJ Woloso lélẹ́yìí, DJ Woloso ló ń jẹ́ DJ Woloso. Ẹ jó dáadáa, DJ Woloso, ó yá lálẹ́ wù.
Attention.
Attention. Ó ṣe ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá, ó ní 50 million American dollar ló máa save o. Ẹnìkan ló máa save ìyàwó òun. Adéwálé ló máa save $50 million. Kí lẹ́yìn yòókù máa save? Bó ṣe ìyàwó yín ló wà nínú omi àtìyá yín àti $50 million, èwo lẹ máa save? Bó dẹ̀jọ́ kan yín ló wà nínú omi àti daddy yín àti $50 million, èwo lẹ máa mú save ńbẹ̀? DJ Woloso lélẹ́yìí, àwa náà ní orin bíi 50,000 níwájú, èwo la máa play ńbẹ̀? Choice nìyẹn. DJ Woloso bá àti ẹ̀gbọ́n túmọ̀ nǹkan tó sọ, ó ṣe.
Òṣè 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 bà mí. Agbọ́ eléyìí, the way you dey do me, I go do you, do me, I do you. Bẹ́ẹ̀ ni.
Do me, do me, do me, do me. Now the way you dey do me, girl, I love the way you do me, do me, do me, do me, do me, do me.
Àjọkẹ́ Agboola, bò ní? Àjọkẹ́, welcome to the show. How are you doing? Ìbéèrè méjì ló wà ń ta o. Mo ní tí ọkọ rẹ bá wà ní odò, tí daddy ẹ wà ní odò, tí $50 million American dollar tó wà nínú odò, táwa ní kò save kan, èyí tó bá save ní kó máa mú lọ, èwo ló máa save ń bẹ́ẹ̀? Èló ń dọ́là nísìnyí? $1 million will be 360 million. Ẹ wá times ẹ̀ by 50. Ẹ owó tabua, bílíọ̀nù dọ́là nìyẹn o, bílíọ̀nù náírà lówó Nàìjíríà. Èwo lẹ máa mú bẹ́ẹ̀, dákun?
Man no go vex up on the dance floor. Man no go vex, touch me, I touch you. Man no go vex, man no go vex, I say man no go vex.
If you do me, I do you. Man no go vex. Step on the dance floor.
So won't you give it to me?
I go give it to you.
You give it to me some more, Because you do me, do me.
Some more.
So make you give it to me, give it
Ó dáa. Mercy Nnadi Gbẹ̀ngà Sówùmí, ọmọ Ibo tó fẹ́ Yorùbá, ó lọ́kọ mi ní o, because money will finish, her father is already old. Ó dáa, ó ti wá ńlá tààbọ̀ báyìí, ó ń gbóná bọ̀. Ẹnìkan níyàwó lòun máa mú o, ẹnìkan ní $50 million lòun máa mú, ẹnìkan ní ọkọ lòun máa mú torí pé owó máa tán, bàbá dẹ̀ ti darúgbó. Àjọkẹ́ Agboola ó ní money ní sà, ó lówó lòun máa mú. Kí nìdí tó fi máa mówó jèrè? Kí nìdí tó fi máa mówó? Adéwálé Ọlọ́lá náà olówó lòun máa mú. Kí wá nìdí tẹ́ fi máa mówó? Mercy ní ó ṣàlàyé mẹ́tẹ̀ẹ̀ta. Ó lọ́kọ lòun máa mú. Number one ni pé owó máa tán, then bàbá ti darúgbó, kò wá mọ̀rú owó yìí o, kò mọ̀rú owó yìí. $50 million, tó bá change 1 million, ó máa di ₦360 million lówó Nàìjà. Ó wá times ẹ̀ by 50, bó wá gba times ẹ̀ by three lásán, ó ti di 1 billion, ó di billionaire. Kì í ṣe millionaire, ó di billionaire. Tó bá times ẹ̀ by three, 47 tó kù gan yẹn tún ti ju, ó tún ti ju trillion lọ. Mo like ẹ o. Adéwálé Ọlọ́lá ó ní how can $50 million America finish? Ó dààmú calculate fún un, because nǹkan tó bá mú ẹ tó bá kọ́kọ́ calculate $3 million yẹn ti di 1 billion náà, 1 billion. So yòókù billion billion kó bá yà ẹ̀ lè calculate ẹ̀ mọ́. Mi ò tí ì sọ kẹ́lẹ́ máa mú o, ṣùgbọ́n tí n bá sọ orúkọ mi fún yín, ẹ mọ̀ kẹ́lẹ́ máa mú bẹ́ẹ̀. Olórúkọ mi á máa jẹ́ Dayọ̀ Agboola Owó ní Kókó ayin. Dayọ̀ Agboola Owó ní Kókó. N ò tí ì sọ kẹ́lẹ́ máa mú, màá sọ fún yín later.
If you do me, I do you. Man no go vex. Step on the dance floor. I go give it to you.
Give it to me some more.
Sheriff Ọláwálé, ẹkú àbọ̀ o. Sheriff Ọláwálé ó ní well done baba, hey, well done, thank you for joining us. Bẹ́ẹ̀ ṣe ń join wa yẹn, máa share rẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn ó rí i. Ìbéèrè wa tá a béèrè lánàá, òun náà la tún béèrè lónìí o, torí àrí response gidi lánàá, ṣùgbọ́n response ń jáde lónìí. Mo ní tíyàwó rẹ̀ bá ń bẹ nínú omi, ìyá rẹ̀ ń bẹ nínú omi, $50 million náà wá wà nínú omi, wọ́n wá ní kó save kan bẹ̀, èwo ló máa save? Rántí pé $50 million ní o. $3 million lásán, ó ti di 1 billion ní Nàìjíríà, 1 billion. $47 million tó kù, kí ló lè transfer yẹn sí? Ṣé trillion ní? Trillion, trillion lẹ́yìn trillion kọ́, mẹ́ta yẹn náà ló máa di trillion, àbí? Ee, ó ga.
Àwọn kan ní dòrò ìyàwó làwọn máa mú o. Àwọn kan ní dòrò ọkọ làwọn máa mú. Àwọn méjì tí ń dòrò owó làwọn máa mú. Ẹ̀yin yòókù, dòrò kílẹ̀ máa mú? Ee. Dòrò money, dòrò husband, dòrò father, dòrò mother. Dòrò kílẹ̀ yìí máa mú? Ṣé father ni àbówó àbí husband? Ee. Ó ti ń kárí lọ, ó ń kárí lọ. Pásítọ̀ Ṣótúbọ̀ ó lóun máa múyàwó. Mercy Nnadi Gbẹ́ngà Ṣówùmí ó lóun máa mọ́kọ. Adéwálé Ọlọ́lá ó lóun máa mú $50 million. Àjọkẹ́ Agboola ó lóun máa mú owó. Ó dáa. Tí ò bá sówó, kò sí nǹkan tó ń jẹ́ Agboola, compound of wealth, àbí? Ó ní with $50 million, once the man will be high, even higher than your status, because with that kind of amount you can get expensive building, even street, before you know it. Owó lè tán. Irọ́ ni, owó ò lè tán, owó ò lè tán. Àwọn olówó ilé ayé yìí, owó wọn ò tán. Ìwọ tó bá jí ní ó tán, tó bá lò ń lòkulò, tó bá lò ń lòkulò, àbí? Sheriff Ọláwálé wọ́n ní lóòlù bàbá, àbí èwo lẹ mú mú ẹ̀? Ìyàwó yín ń bẹ lójú omi, ìyá yín ń bẹ lójú omi, $50 million ń bẹ lójú omi, wọ́n wá ní kẹ́ ẹ̀ mú kan. Sheriff Ọláwálé ó fi hàn pé owó lẹ́yìn ló mú. No money, no life. Èmi a máa ní no money, no honey. Tọkùnrin bá sọ pé à mò ń honey, mò ń honey, ìyàwó rẹ̀ sọ pé mò ń honey, mò ń honey, owó ń bẹ lọ́wọ́ ọkọ ni o. Tí ò bá sówó, tẹ́bi ti pàyàwó sínú bírí ẹ pé honey gan, ó kì í bọlẹ̀ ni ọlọ́wà bí kì í bọ̀. No money, no honey. Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, ẹ̀kú àbọ̀ o. Ee. Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, orí mọ́mì rẹ, ìyá rẹ, orí nínú omi, orí ìyàwó rẹ nínú omi, ó wá rí $50 million orí nínú omi, èwo ló máa mú bẹ́ẹ̀? Èwo ló máa mú bẹ́ẹ̀? Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi, àròjinlẹ̀ lélẹ́yìí o. Ó ní if I rescue the wife, after a while she may even leave when there is no money. Hey! Mo rántí àkọ́sórí kan tá a máa ń kà ń gbà wá kékeré. Wọ́n ní owó kò sí mọ́, obìnrin kan rú, ó sá abẹ́ni ẹlẹ́ni lọ. Èyí tí ò sá ó doníjàngbọ̀n, a máa bú ọkọ bí ẹni láyin. Tó lórí burúkú ti jí ni àbósùn lọ. Owó ò sí mọ́, ẹnu ọkọ di ẹrù tá à ń gbé ká. Àyà ni kò ṣe wá, kó gbẹnu wá, kó máa wá jẹun. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Owó ò sí, ẹnu ọkọ dẹrù tá à ń gbé ká, wọ́n gbẹnu ẹ wá kó wá jẹun o. Ó yá, kọrin wá oje kí mi àti dọ́gì, àbí? Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjì rẹ̀ ó ní my mama don die now, so na money now, you see. Adéwálé Ọlọ́lá ó ní if I rescue the wife, after a while she may even leave when there is no money. Ìdodo ọ̀rọ̀. Ẹ̀sìn carry, how are you? I can see you. This is what we are discussing today. I said you find yourself in a situation, you have your mom in the sea, you have your wife in the sea, and you have 50 million American dollar in a bag on the sea, and they say you should rescue one of them. Which one are you going to rescue, Mr. Ezibikari? Which one? Ìwọ ló máa gbà á lẹ̀? Let us know. Hey. Eh?
Hey. Teach me how to Dougie. Hey, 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 hey.
Kọ́láwọlé Ọmọkàndé jìrẹ́ ó ní sóun àmọ́ ní o, owó ni, owó nìkan ló lè ṣe é o, owó ló lè ṣe é.
커피 한 잔에 여유를 아는 품격 있는 여자, 밤이 오면 심장이 뜨거워지는 여자, 그런 반전 있는 여자.
Teach me how to Dougie.
Ọ̀blàgàgà style, Ọ̀pàgàgà style àti money money. Eh?
때리는 선어해. 밤이 오면 심장이 터져버리는 선어해. 그런 선어해.
Teach me how to Dougie. Teach me, teach me how to Dougie. Teach me how to Dougie. Teach me, teach me how to Dougie.
강남스타일. Sexy lady. 성숙해 보이지만 놀 땐 노는 여자, 이때다 싶으면 묶었던 머리 푸는 여자, 가렸지만 웬만한 노출보다 야한 여자, 그런 감각적인 여자.
Baby, let's move.
오빤 강남스타일. 오빤 강남스타일. Sexy lady. 뛰는 놈, 그 위에 나는 놈. Baby, baby, 나는 뭘 좀 아는 놈. 뛰는 놈, 그 위에 나는 놈. Baby, baby, 나는 뭘 좀 아는 놈. 오빤 강남스타일.
Ọ̀pàgàgà style, owó náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pàgàgà style, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń Gagna style tí ò bá ti sówó. Owó nìkan ló lè ṣe o. Bá a kó kúta dé wọ́n máa tí wọ́n nígbà.
Sexy lady. 낮에는 따사로운 인간적인 여자, 커피 한 잔에 여유를 아는 품격 있는 여자, 밤이 오면 심장이 뜨거워지는 여자, 그런 반전 있는 여자. 너는 선어해. 낮에는 너만큼 따사로운 그런 선어해. 커피 식기도 전에 원샷 때리는 선어해. 밤이 오면 심장이 터져버리는 선어해. 그런 선어해. 뛰는 놈, 그 위에 나는 놈. Baby, baby, 나는 뭘 좀 아는 놈. 뛰는 놈, 그 위에 나는 놈. Baby, baby, 나는 뭘 좀 아는 놈. 오빤 강남스타일. Sexy lady. 오빤 강남스타일.
Ẹ jẹ́ gbọ̀n kan tí Dr. Victor Ọláìyá sọ. Eh?
Ìlú le o, kò sówó lóde. Ìlú le o, kò sówó lóde. Ẹ̀yin ará, ẹ máa gbọ́. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kéde owó.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kéde owó. Àbí bẹ́ẹ̀ kọ́? Àníṣe bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á ká ẹ̀ mọ́lé. Àní bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á ká ẹ̀ mọ́lé. Àwa sọ fún ẹ wípé mo béèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹ. Àníṣe irọ́ ló ń pa o, owó ló wá yẹn. Mo béèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹ. Àní o, irọ́ ló ń pa o, náírà ló wá yẹn.
Christian Agaranyange. Christian Agarange. How are you? Ah, Mr. Christian, long time. How is Michelle and the daughter? Hey, long time. I can see you. I can see you. Welcome, brother. Àwọn awo tèmi láti Filipino nìyẹn o, àwọn Filipino. Hey. Mo ní bẹ́ẹ̀ yẹn ń gbọ́ Philippines, náà ń gbọ́ Nàìjíríà, náà ń gbọ́ l'Amẹ́ríkà, náà ń gbọ́ South Africa. Àwo mi láti Philippines nìyẹn o. Christian Agarange, God bless you, bro. Top up. Eh?
Wọ́n ní owó kò sí mọ́, obìnrin kàn rú, wọ́n sá bẹ́ẹ̀ ni ẹlẹ́ni lọ. Èyí tí ò bá sáńkọ́ àdó níjàngbọ̀n, a máa bú ọkọ bí ẹni tó láyin. Alólórí burúkú ti jí ní àbósùn lọ o, ọkọ ló ń bú yẹn. Wọ́n lówó ò sí mọ́, ẹnu ọkọ di ẹrù tá à ń gbé ká. Àyà ni kó gbé tán, kó gbẹnu wá, kó máa wá jẹun. Wọ́n ní ẹjẹ́ ronú wò ó, kákọ́ lówó náà ká tó sọ pé a fẹ́ máa káyà jọ. Wọ́n ní tó o bá lówó lọ́wọ́, obìnrin ó sá lọ. Ó wá bówó lórí omi, ó bá màmá rẹ lórí omi, ó bá yàwó lórí omi, wọ́n ní òmù kan. Kí ló ṣe é ṣayé? Ṣé yàwó ni àbí ìyá àbówó? Ẹ̀dá lò èmi ẹnu mi wọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Lónìí, tẹ́ ẹ bá rọ́kọ̀ yín nú omi, ẹ rí daddy yín nú omi, ẹ tún rí $50 million nínú omi. Ẹ mọ̀ pé $3 million péré ó ti di 1 billion lówó Nàìjíríà. Èwo lẹ máa rescue? Oje Adéwálé Ọlọ́lá ó ní a normal person will go for what he has not got. I get wife.
Ẹ máa gbọ́ ẹ̀yìn ará, ìlú lé o, kò sówó lóde. Àbí bẹ́ẹ̀ kọ́ ènìyàn mi? Obìnrin kígbe, ọkùnrin kígbe.
Mo tún kẹ́kọ̀ọ́ mi lónìí o. Ó ní nǹkan téèyàn ò bá ní lọ́yẹ̀ kéèyàn gò fún. Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi, ó ní I get wife. Ó ní nǹkan téèyàn ò bá ní ló yẹ kó go on fún. Ó lóun níyàwó, ó dẹ̀ ní bàbá, owó lòun ò ní, kó kú lọ mówó. Ó ga.
Mo bèrè títí, wọn ò jíṣẹ́ fún ẹni. Iṣẹ́ irọ́ ló pa o, owó ló wáyé. Mo bèrè títí, wọn ò jíṣẹ́ fún ẹni. Irọ́ ló pa o, náírà ló wáyé.
Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní owó ló ṣe é ṣayé, but money is not everything, so I will take my husband and father. Ìrọ̀lẹ́ pa. Wọ́n ní ẹ̀mú kan nù mẹ́ta. Ojú kòkòrò nìyẹn. Ẹ̀tọ́ ní ó mú kan tó mú méjì, wọ́n wá ní ó mú méjì, ó lọ mú mẹ́ta, ó tún fẹsẹ̀ mẹ́lẹ̀ kẹrin. Kí ló dé? Wọ́n ní ẹ̀mú kan nínú owó, bàbá yín àbọ́kọ. Ẹ má kéèyàn má fi búrẹ́dì kó mi lẹ́wà jẹ. Tẹ́lẹ̀ omi ọbẹ̀ náà fi ń kó jẹ, nísìnyí báyẹn wà ní irọ́ irọ́ lẹ̀ ń pa àwọn ọgbà. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun lóńdó, ẹ̀mọ̀ kú àbọ̀ bóòní. Ọmọ wa wo ló ṣe birthday látàn àbóní ni? Happy birthday to that beautiful baby. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Mo ní ẹ rí ìyàwó yín nínú omi, ẹ rí ìyá yín nínú omi, ẹ sì rí $50 million ẹ rí nínú omi. Èwo lẹ máa kó ń bẹ̀? Bàbá Yẹmí, èwo lẹ máa kó? Yes, Sùnbọ̀ Akitì, mo ní mo rí lórí Facebook, mo rí, mo rí. Hey, happy birthday to my daughter Yẹmí Akitì, ọmọ Balógun. Happy birthday, ọmọ náà gbó wá tán àtò lórúkọ o. Hey, happy birthday, happy birthday. Yes, Sùnbọ̀ Akitì, mo lè rí ìyàwó yín nínú omi, ẹ rí màmá yín nínú omi, ẹ rí $50 million American money, ẹ rí nínú omi. Wọ́n wá ní ká ẹ rescue kan bẹ́ẹ̀, èwo lẹ máa rescue? Ẹ̀jẹ̀ á gbọ́.
Mi ò ní korú eléyìí o, ẹ gbà mí o. Ẹ bá mi rẹ́rìn, ẹ bá mi rẹ́rìn. Adéwálé Ọlọ́lá ó ní there are websites you can download or get wife. There are websites you can download or get mother, but there is no website to download money. Mo dẹ̀ ti gbọ́ rí lóòótọ́, àwọn èèyàn rí ẹ tó lè fi wọ́n ṣọmọ, tó lè adopt wọn, tó lè fi bàbá àbí fi ìyá lórí website. Àwọn èèyàn rí ibi tó ti ń rọ́kọ, tó ti ń ráya lórí website, ṣùgbọ́n kò síbi tó ti lè download owó. Ó kọjá bẹ́ẹ̀. So ó dáa kéèyàn kan gbé owó yẹn kó wá lọ download ọkọ àbáya àbí mọ̀mọ́. Ọ̀rọ̀ àgbà. Ọláìdé, ẹ káàbọ̀, mo rí yín. Mo ní ẹ fi picture sí profile yín. Ẹ jẹ́ àmẹ́ tó ń jọ́ Láìdé, ẹ kú àbọ̀. Adémọ́lá Abídèmí Ryan Rihanna, bẹ́ẹ̀ ni Rihanna. Adémọ́lá Abídèmí Rihanna, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ má mà bínú sí mi o, iná tá a dá mọ́ rí ló jẹ́ ká máa làágùn yọ̀bọ̀ bí ẹni tó bọ́ lọ́wọ́ ọlọ́pàá. A sì tẹ́ sí ilé o, ṣùgbọ́n àwọn náà kọjá bìkíáfù kó lè clear náà ni. Ee, Adéwálé Ọlọ́lá, mo tún rí yẹn gan o. Ó deep gan, ó deep, ó deep, ó deep. Ó ní website wà tá a ti lè get ìyàwó. Lóòótọ́, mo ti ráwọn tó ṣe bẹ́ẹ̀ rí. Website wà tá a ti lè get ìyá àbí bàbá, mo rí wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n website ò sí o tá a ti lè download owó. Ọ̀rọ̀ àgbànú, ó ń sá prapra.
Halẹ̀ halẹ̀ kò lè halẹ̀ mọ́ mi rárá. Mo ti lálàfẹ́ èjì mo lọ́lúwa. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ọláìdé, torí pé ẹ̀ṣẹ̀ ń worí ètò. Adémọ́lá Abídèmí Rihanna, torí pé ẹ̀ṣẹ̀ ń worí ètò. Mo ní tẹ́ ẹ bá déwájú, lẹ bá bá ya yín nínú omi, lẹ bá bàbá yín nínú omi, lẹ rí $50 million American money o, kì í Canada money, American money. Lẹ wá ba lórí omi náà, wá ní kẹ́ ẹ save kan tó bá wù yín bẹ́ẹ̀. Ẹgbọ́n, èwo lẹ máa save? Èwo lẹ máa save? Ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá ó lóun máa save owó, ó lóun lè lọ download website tó ń lè rí ìyàwó ń bẹ̀, òun lè download website tó ń lè rí ìyá ń bẹ̀. Ẹgbọ́n, ẹ̀yin, èwo lẹ̀yin máa save ń bẹ̀?
Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi kí ọ̀gẹ̀dẹ̀ gẹ́? Kí látẹ́gùn fẹ́ fi kí gbẹ́dú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Owó ló lè ṣe o, owó ló lè ṣe é. Orí daddy ẹ, orí nínú omi, orí ọkọ rẹ, Orí nínú omi, orí $50 million, orí nínú omi. Èwo ló máa save ń bẹ̀? Èwo ló máa rescue? Ee. Mò ń bọ̀rẹ́ nìkan sọ̀rọ̀ l'Amẹ́ríkà ní nǹkan bí oṣù 2 sẹ́yìn. Ó ní tóun bá tiẹ̀ rí $1 million péré, ó lóun padà sí Nàìjíríà nu. Ah, ó ní nǹkan tóun á fi ₦360 million ṣe, ó ló wà Nàìjíríà. ₦360 million, tó bá rí mẹ́ta ẹ̀ ńkọ́? ₦360 million, tẹ́ bá rí mẹ́ta ẹ̀, ó di 1 billion mọ̀ nìyẹn, ₦1 billion. Gloria Shuaibu, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní ṣọwọ́nyá, orí ètò Ṣọwọ́nyá la wà o. Ẹ wọlé dáa, ẹ wọlé dáa. Ọ̀rọ̀ tá à ń fà lọ lánàá náà là ń fà lónìí. Àwọn èèyàn dáhùn lónìí, àná wọn bá wa dá sí i. Mo ní tẹ̀ bá rọkọ̀ yín, ẹ̀rí nínú omi, ẹ̀rí dádì yín, ẹ̀rí nínú omi, ẹ wá rí $50 million, ẹ̀rí ẹ̀ náà nínú omi. Wọ́n wá ní kẹ́ ẹ rescue ẹyọ kan, èwo lẹ máa rescue? Gloria Shuaibu, èwo lẹ máa rescue? Ọ̀rọ̀ yẹn di ẹfrẹ́bọ̀ ẹfrẹ́bọ̀, you go wound o nìyẹn o. Ẹfrẹ́bọ̀ ẹfrẹ́bọ̀, you go wound.
Ọ̀gá lábẹ́bí. Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkó wúlò ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkó wúlò ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkó wúlò ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what? You go go go, yeah, you go go.
That's right.
Up but I am crying down to my soul.
Mad Melon àti Monte Black, àwọn eléyìí, àwọn náà kọ Danfo Driver, wọ́n wá mix ẹ̀ mọ́ ẹfrẹ́bọ̀ ẹfrẹ́bọ̀, you go wound o. Wọ́n á ní má wojú Uche, ojú Uche ò ṣeé wò, you wey go look Uche gbọ́sẹ̀ wò.
Your window, yeah. Monte Black is for your window.
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkó wúlò ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkó wúlò ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkó wúlò ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what? La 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 la.
Sabi too much.
No, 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 no. The food drama is for your window. I shall for your door. I know that you say.
I am a danfo driver sọ.
Should be the danfo driver so. Na danfo driver so. I shall be singing.
Bá a ṣe máa ń jójó yẹn gbà yẹn nìyẹn. Ẹ̀yin tẹ́ ìjà sí gbà yẹn. Ó rè é. Sọ.
My brother, watch your side now. Yeah,
Lágbàdo.
I grew up in the ghetto.
My brother,
The ghetto where we dey. I school in the ghetto. I tell you, the ghetto where we dey. We grew up in the ghetto. Oh, no, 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 now I am a danfo driver. I am a danfo driver. So, she be the danfo driver. So, I am a danfo driver. So, I shall be singing, tell me,
Mad Melon and Monte Black, Danfo Driver náà pé wọ́n wá mix ẹ̀ mọ́ ẹ̀fẹ́ bọ̀. Owó nìkan ló lè ṣe o. Àwọn tèmi ń sáṣẹ́, wọ́n sáṣẹ́, wọ́n ṣáṣẹ́. Ńgbò tí wọ́n rówó tó ní gbé bóòlù bá ti jẹ́ ẹ́.
Owó nìkan ló lè ṣe o.
Mo ní oríyàwó rẹ nínú omi, orí màmá rẹ nínú omi, Orí $50 million nínú omi, èwo ló máa gbé jáde? Èwo ló máa rescue? Orọ́kọ rẹ nú omi, orí daddy rẹ nú omi, orí $50 million nínú omi, èwo ló máa gbé jáde? Ẹ sòótọ́, ẹ mọ̀kúrọ́ bẹ́ẹ̀ ṣáṣẹ́ gan tó bẹ́ẹ̀ àti rí $50 million, ọ̀nà jìn. Adéwálé Ọlọ́lá ó ní, "For £1 million, I will burn all my degrees. I may even be tempted to burn the university sef." Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ó ní, "For £1 million, I will burn all my degrees. I may even be tempted to burn the university sef." Àní mo sọ pé ọ̀rẹ́ mi kan lóṣù 2 tó kọjá nínú February ni mo ṣèrántí àbínú March. Ó ní tóun bá rí $1 million péré, kò sí nǹkan tóun ṣe l'Amẹ́ríkà mọ́sẹ̀. Ó ní $1 million yẹn, that is 360 million lówó Nàìjíríà. Ó tó kọ́lé, òun á kọ́lé tó fẹ́ kọ́, òun ò kọ́lé jaburata. Òun á ra mọ́tò, òun ò ra mọ́tò dé ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ kiri. Òun á bẹ̀rẹ̀ business, òun á wá fi díẹ̀ sí account. Ń bò wá analyze ẹ̀, mo ní, ah, òótọ́ mọ̀ ni o. 50 million, that's $1 million nìyẹn o. Ee, wọ́n wá rí $50 million lórí omi, àtìyàwó àti daddy ẹ̀, wọ́n wá ní kó rescue kan. Èwo ni wọ́n fẹ́ rescue oje? Ọ̀làṣílẹ̀ Ọ̀làtúnjí, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Owó nìkan ló lè ṣe é, kí n ṣáà ti lówó, kí n ṣáà ti lówó, kí n ṣáà ti lówó. Samson Raji, hey. Samson Raji, Samra Rajsam Production, Rajsam Promotion, ẹ kú àbọ̀. Hey. Ẹ káàbọ̀ sórí ètò wa o. Yes, ẹ kú àbọ̀. Rajsam Promotion, ẹ kú àbọ̀. Yes. Oore. Mega 99 rèé, Èdùmàrè fún mi nímọ̀ ní. Yes. Rajsam Samson Raji Àyàn, Rajsam Promotion. Mo ní tó bá wo wájú, ó bá wo ìyàwó rẹ ló wà nínú omi, ló tún wo daddy ẹ náà ló wà nínú omi, ó wá wo $50 million ló wà nínú omi. Mo léwo ló máa múnú méjèèjì ẹ́? Èwo ló máa mú bẹ́ẹ̀? Èwo ló máa mú bẹ́ẹ̀? Jágbọ́, èwo ló fẹ́ mú nínú mẹ́tẹ̀ẹ̀ta jàre kó save kan? $3 million lásán, ó ti wọ 1 billion Nàìjíríà. Olú ẹ ti di billionaire nìyẹn pẹ̀lú $3 million péré. Ó wá ní 40, ó wá sì ní $47 million tó sì kù lẹ̀. Owó ti ya pa. Mega 99 rèé o, ebe dòsùnmú. Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi sẹ́. Mèébí sọ́dún bí lọ́jọ́ ọjọ́ sí tó gbàgbé owó iyebíye sínú mọ́tò tó ń wà. Àwọn tó ṣe research lọ́wọ́lọ́wọ́, wọ́n ní family ẹ̀ sì ń tòṣì lọ́wọ́lọ́wọ́. Ẹyin wọ́n ní family rẹ̀ ń tòṣì. Wọ́n ní dírẹ́bà kan náà tún ṣe bẹ́ẹ̀ lóṣogbo. Ó rówó nù mọ́tò, ó bá lọ gbé fáwọn ọlọ́pàá. Gbà tó délé tó lọ fún ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ kẹ̀kẹ́rù jáde ní tí tòní olónìí kò níyàwó ńlé o. Èmi kí mo sọ bẹ́ẹ̀ o, Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n lówó lobìnrin mọ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, wọ́n lówó lobìnrin mọ̀. Adéwálé Ọlọ́lá ó ní wọ́n ń download ọkọ àtaya lórí website. Ìgbà míì nǹkan ọ̀fẹ́ ni. Ó ní wọ́n download bàbá ẹlòmíì kan ló fẹ́ adopt ẹ lórí website. Ẹ dákun, bọ́dá ti ń download owó lórí website?
Proof tọ́lẹ̀ mi gbé lẹ̀ nìyẹn. Ó lóun á mówó, òun á mówó, ẹ̀ òun á mówó. Mo sọ fún yín pé ọ̀rẹ́ mi ti sorúkọ ìyàwó rẹ̀ di Olúwa fún mi lówó. Olúwa fún mi láyọ̀ níyàwó rẹ̀ ń jẹ́, ó ti láyọ̀ already, so owó yẹn ló kù tó ń wá. Mo lémi gan, mo fi kún orúkọ mi, Dayọ̀ Agboola owó ní kókó, Dao, Dao, Dayọ̀ Agboola owó ní kókó, yes. Yorùbá ní òṣì ní jẹ́ ta ní mọ̀ rí, owó ní jẹ́ mo bọ́ ọ tán.
Láti sọ mí di ọlọ́rọ̀, láti sọ mí di ọlọ́lá, láti gbé mi ga o. Lọ́dún yìí o, láti sọ mí di ọlọ́rọ̀, láti sọ mí di ọlọ́lá, láti gbé mi ga o. Lọ́dún yìí o, Ọlọ́run ti gbà fún mi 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 o.
Ta ló mọ orúkọ olórin yìí? Óre ẹ mọ̀ óre.
Ìràwọ̀ wa mẹ́rin kan lókè. Ìràwọ̀ wa mẹ́ta lókè.
Ta ló ń kọrin yìí? Kí ni title orin yìí? Ẹ́. Mo lọ wú jáde wá láti archive ni o. Ẹ tó bá mẹ tó kọ́, ẹ má jẹ́ n promise owó torí mi tí rí $50 million yẹn. Ẹ má jẹ́ n promise owó.
Ìràwọ̀ wa mẹ́rin kan lókè. Ìràwọ̀ wa mẹ́rin kan lókè yóò. Adúpẹ́ o bàbá wa.
Ògo ni fún bàbá lókè, ó dá wa títí dàmọ́dún ni. Ẹgbẹ́ wa máa mà dúpẹ́ o, adúpẹ́ o bàbá wa.
Ẹ mẹ́ni tó kọrin yìí, mi ò rí k'anybody answer. Ẹ mọ̀ kí ló orúkọ olórin yìí? Kí ló orúkọ track yìí?
Olúwa bá. Ó dájú pé kò mọ̀ ní kíkẹ́. Adóbi gidi wà mà dọ́wọ́ ẹ o. Ẹni tó bá ti kọ́lé kí ló má wà wó mọ́.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nípa tọ́ní sọ́fà, tẹ́ ẹ mọ̀ nípa bass, ẹ mọ̀ gbọ́ bass yẹn. Do soso fà soso do soso fà. Adéwálé Ọlọ́lá, ó gbìyànjú. Ọ̀làǹdó ọwọ̀ kọ́ o, Ọ̀làǹdó ọwọ̀ kọ́. Jẹ́ àmọ́ title ẹ̀, bóyá wà á ti ẹ̀gbá title. Kí ló orúkọ ẹni tó kọrin yìí? Kí dẹ̀ ní title àwo yìí? Ẹ̀bùn wà fún ẹni tó bá gbà á. Yes, ẹ̀bùn wà fún ẹni tó bá gbà á. Ẹ fi dá mi wò, ẹ̀bùn wà fún ẹni tó bá gbà á, ṣùgbọ́n mi ò fẹ́ sọ ẹ̀bùn yẹn báyìí.
Ìràwọ̀ wa mẹ́rin kan lókè.
Wesco, ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ Orlando Ọwọ́ ní tó wà lọ́dá tiẹ̀ sílẹ̀. Adé Wesco, táìtù àwo yìí ni Ayé Wa Á Dùn, Ayé Wa Á Dùn, ayé wa á dùn. Ó dẹ́ tó bá ń gbélé yìí, a ní ìṣẹ́jú 5 sí lórí ètò yìí, ṣùgbọ́n láàárín ìṣẹ́jú 5 yẹn, máa play àwọn orin kan tó pẹ́ tẹ́ ẹ ti gbọ́ oore.
Àrímọ̀ràn kí mo ṣe o. Àrímọ̀ràn kí mo ṣe o. Tó gbẹ́dẹ̀ lórí òkú bàbá òkú ṣe.
Ta ló ń kọrin eléyìí? Kí ni táìtù àwo eléyìí?
Ọ̀rẹ́ jẹ́jì jẹ́gẹ́dẹ́ ẹ̀bẹ̀ tí ọba wà lẹ́rìí mi
Kí ni orúkọ ẹni tó kọrin yìí? Kí ni táìtù orin eléyìí?
Ọkùnrin mi dà àrímọ̀ràn. Balabala kẹ́mẹ́ tó.
Orin àdàbí òwe. Àtinú ọ̀ní jèjì arónípín. Àyèbínú mi láyè lẹ́sẹ̀, ṣe lákọ́mọ káyà rẹ̀ kábórí wọ̀gbó. Ó ní gbalábàrá kí n gbọ́ orin àdàbí òwe. Abínú ẹni olóṣì kejì arónípín. Bẹ́ẹ̀nìyàn bá bínú mi láì lẹ́sẹ̀, ó máa kọ́ mọ akú aya rẹ̀ abáforíwọ̀gbó. Èpè èpè kọ́, àṣẹ ni. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbé power bank tẹ̀lé lẹ́yìn. Adéwálé Ọlọ́lá, ó gbìyànjú, ó ní elémùrè irọ́, eléòmúrè kankan ò gbá, ó ṣí, ó tiẹ̀ try, ó try Orlando lẹ́ẹ̀kan, ó ṣí, ó try elémùrè náà, ó ṣí, máa gbìyànjú again, ó rè.
Balabala kẹ́mẹ́ tó.
Orin àdàbí òwe.
Ọba ti dénú ilé, ọba mẹ́kára lé kó bẹ̀rù kóró bẹ̀rù ọ̀dọ́. Ọba ti dénú ilé, ọba mẹ́kára lé. Ọba ti dáná kóró bẹ̀rù ọ̀dọ́. Ṣeré báyà tètè délé sẹ́mi ọ̀kọ́kọ́ jẹ́. Ọmọláfẹ́ kọ́mọlédè àgbẹ̀bí ọkùnrin ọjọ́ ọmọ.
Wàá jẹ́ ìrìn àwé ìyẹn ẹnu lẹ́nu rẹ ọ̀dà abẹ́. Orin àdàbí òwe. Àbínú ọ̀nì lọ́dẹ kejì arónípín. Ọ̀nìyàn bínú mi láì lẹ́sẹ̀, ṣe lákọ́mọ káyà rẹ̀ káwórí wọ̀gbó.
Ayé mi sọmi bí kómi gbé omi sókè.
Nkí lámúrí ajẹ́ ìmọ̀ràn dámọ̀ ní.
Ọ̀tá tẹlẹ̀ mi lùlù bàjẹ́ ọlọ́run ọ̀lẹ́jẹ́ ọdún.
Ayé ayé ní somi bí kọ́mi gbé ayé bí tòkè bí kòkè tilẹ̀ nkí lámúrí ajẹ́ sùn ìmọ̀ràn dámọ̀ ní. Olórin eléyìí, Adédára Aríwúrà lọ́jà ọba. Aládàmọ̀ Ìjẹ̀ṣà, Adédára Aríwúrà lọ́jà ọba. Àwọn eléyìí ló pè ní fowó tọ́ ọmọ rẹ, fowó tọ́ ọmọ rẹ, fowó tọ́ ọmọ rẹ, fowó tọ́ ọmọ rẹ. Adédára Aríwúrà lọ́jà ọba.
Ọmọ Adébídọ̀ kọ́ máa fi kékeré rọ̀ mi, balabala kémi gbó.
Orin àdàbí òwe. Ṣé ń gbọ́ amóni yẹn? Major tọ̀ major fault náà pé amóni yẹn ẹ. Lódì kejì aró ní pín. Ọ̀ní ìbínú mi láì lẹ́sẹ̀, ìlágbọ̀ràn káyà rẹ̀ kámórí ọ̀gbọ́ òye.
Ọmọ rántí ẹgbẹ́ mi nílùú Ìlọrin o.
Wájẹ́ ìrìn àwé, ó mọ̀ ṣeré o, ó ṣeré o, ó ṣeré lúà mi.
Ẹgbẹ́ mi nílùú
Mi ò ṣeré lúà mi o, ọmọ ṣeré o, Adékúnlé kò dìgbórí wọlé. Adékúnlé kò nílé yìí o, ìyá ìyá o. Gbogbo ẹ wà nínú àkàtà wa o, bẹ́ẹ̀ bá fóònù ẹjẹ́ á gbọ́. Ire rèé, ire by Adékúnlé Gold.
That's what I thought.
Ire ire ló pe léyìí. Ó yá, gbóhùn sókè.
I burned my bridges so I'd never look back. But if I had known the life I was searching for is looking me right in the eye. Oh, if I had known the life I was searching for was already my own. Ire ń bẹ nílé o, ire ayọ̀.
Ire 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 ayọ̀ kó máa tẹ̀lé mi o, kó máa tẹ̀lé nìkọ̀ọ̀kan nù yín. Ire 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 ayọ̀ kó máa tẹ̀lé wa. Mo ní mi ò lè parí ètò láì jíjó kábíyèsí. Ire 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 ayọ̀ kó máa jẹ́ tèmi, kó máa jẹ́ tiyín, kó máa tẹ̀lé wa lójoojúmọ́. Bàbá yà sọ́tún ká pàdé ire, bá yà sósì ká pàdé ire. Abojúwòkè ire la rí, abojúwẹlẹ̀ ire la rí, abowájú ire mọ̀ ní, àní àtúnbojúwẹ̀yìn ire la rí. Ó jẹ́ pé ire six-sided yẹn ló pè ní square, cube cube cube. Ẹ̀ẹ́dẹ́ ẹ bá ṣe maths láyé ìgbà yẹn, cube, six equal side, cube, up, down, left, right, front, back. Yes, ire lọ́nà mẹ́fẹ̀ẹ̀fà kó máa tẹ̀lé mi o, iye níwájú àtẹ̀yìn nìkan, ibikíbi tí n bá tẹ̀ sí ire ni. Ẹ jẹ́ ń jíjó kábíyèsí oje. Aha! Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa pé lórí ètò yìí o. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, ẹ ṣé o. Ọláìdé, ẹ ṣé. Samson Rájí, ẹ ṣé. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ ṣeun o. Ọláṣílẹ̀ Ọlátúnjí, ẹ máa ṣeun. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi ní London, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Àwọn orúkọ kan ti sá lọ, wọn ò rí wọn, ẹ má má bínú. Mo kí gbogbo yín tí ẹ darapọ̀ mọ́ wa o. Ire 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 ayọ̀ ló máa máa bá yín. Ẹ jẹ́ jíjó kábíyèsí díẹ̀ náà, ẹ jọ.
Are you ready? If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight. If anybody wonder, you tell them say,
Ẹ̀yin tí mi ò bá lórúkọ yín.